Abala Jẹ́ Rántí la wà yìí. Orúkọ tèmi sì ni Fúnmiláyọ̀ Adétitún, tẹ́ túmọ̀ sí Fúnmi Crown. Lórí Jẹ́ Rántí láti máa ń jẹ́ kí ẹ̀yin èèyàn rántí nípa àwọn òṣèré kọ̀ọ̀kan èyí tí wọ́n ti lààmìlaaka láwùjọ wa. Ká tó wá tẹ̀síwájú, ẹ dúró ná, mò ń bọ̀.
Bùnmi.
Ó ti dáwó sí wa.
Nọ́mbà tó fi máa ń yọ owó lórí fóònù à yé pariwo mi tó wà jàre. Nọ́mbà tó fi máa ń yọ owó lórí fóònù mi à, nọ́mbà tó fi yọ ó yà pé ọ̀rọ̀ bí ilé tí mo sọ fún ẹ pé a fẹ́ rà.
Ẹlẹ́ẹ̀ ti wà ń bẹ̀ báyìí.
Ibẹ̀ ni mo wà, ibi ilé yẹn ni mo wà ní ìfẹ́ gbọ̀ngbà mọ́ mi lọ́wọ́. Èrò ti pọ̀ lórí ẹ̀ jù. Ìyẹ́rẹ́kú wà ń bẹ̀, ìyá àwẹ̀rọ wà ń bẹ̀, Àbẹ̀ní wà ń bẹ̀, wọ́n má fi ṣorogún lórí ẹ̀ gidi ni. Jọ torí Ọlọ́run ọba, oyoyoyo yẹ bá sọ nọ́mbà ẹ̀ mú báyìí, ẹ̀ mú báyìí.
Bẹ́ẹ̀ ni o, òṣèré wa fún tọ̀sẹ̀ yìí ni Modúpẹ́ Johnson, tí gbogbo ènìyàn mọ̀ sí Fàlíwèrèpè. Modúpẹ́ Johnson bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ní ọdún 1973. Modúpẹ́ Johnson ò gbèrò láti jẹ́ òṣèré níbẹ̀rẹ̀, àmọ́ ipasẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ló fi di eléré tíátà. Nígbà náà, wọ́n máa ń lọ láti ibìkan síbìkan fún iṣẹ́ yìí, tó sì máa ń múnú Modúpẹ́ dùn gidi gan-an. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ṣíṣe eré orí ìtàgé àti ijójíjó lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà ní ìgbèríko àti àwọn ìlú ńlá. Ṣé wá rí iṣẹ́ yìí fún Modúpẹ́ Johnson tá a mọ̀ sí Fàlíwèrèpè kì í ṣe nítorí owó, àmọ́ iṣẹ́ náà kàn máa ń múnú rẹ̀ dùn ni. Ọ̀gá Modúpẹ́ Johnson tó gbà wọlé sí inú eré tíátà ní Túndé Owódùnní, tó sì ti di eléré sinimá látìgbà náà. Orúkọ tá a mọ̀ sí yìí, ìyẹn Fàlíwèrèpè, ó jẹyọ láti inú eré sinimá Bàtà Wàhálà tí olóògbé Ọlá Ọmọnìtàn, ìyẹn Ajímájàsán. Ó kópa nínú eré yìí ní nǹkan bíi 40 ọdún sígbà tá a wà yìí, tá a sì ti mọ̀ sí Fàlíwèrèpè látìgbà náà.
Fàlíwèrèpè, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ ọdún.
Ẹ má bù mí bàbá, ẹ má bù mí, bàbá, ẹ má bù mí.
Bàbá.
Ẹ má bù mí o.
Ṣé wọn nìkan náà sá láàrin ilé wèrèpè? Bẹ́ẹ̀ bá wà ní ọ̀níjọ́ kí ìgbà lè rọ́ sùn, ọ̀níjọ́ kí ìbò sùn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, má ṣọ́ mi. Fúláwà ló ní kẹ́ máa ṣọ́ ni, ẹ má ṣọ́ mi. Ṣẹ́gbọ́n mi ò bá ti wà nílé yìí o. Kẹ́ kìlọ̀ fún Síkírá, Síkírá ilé ọmọ tẹ́tí lọ gbọ́mọ̀ òsì wálé. Wàá dẹ̀ wò, wàá gbà. Wàá gbà nulẹ̀ Wàá gbà wọ́n lẹ́gà, wàá gbà nulẹ̀ yìí.
lọ́mọ inú ilé rẹ̀.
Kára Ghana, owó ọkọ̀ òyọ́ lára ẹni. Owó ọkọ̀ èmi, mo ń jẹ́ wọn kọ́ báyìí, mo tún gbé yọ ni. Mo ń jẹ́ wọn kọ́ ni.
Ọ̀rẹ́ máa ń sọ fún mi pọ̀, wọ́n gbádùn mi.
Ó ti bàbá mẹ́rin sí ẹ̀sìn lásán tó jẹ́ wọn kọ́ wọn yọ lára ẹ̀ ká má ṣe fọwọ́ ìyàwó bí ọmọ ọ̀dọ̀. Wọ́n bó ti ṣe rí. Wàá gbà nulẹ̀ yìí. Máa fún ẹ máa jẹ ní. Kí ló ṣe wà? Nọ́mbà wán mi ò kì í ṣẹgbẹ́ lọ́nà kọ́nà ni. Bí ọba kì í ṣe ọkọ rẹ nù, ọkọ ọ̀yà tó lọ gbẹ́rù ẹ̀yìn lé mi ìwọ.
Ọjà má ti forí Oníkọ́ lọ́jọ́.
Ìwọ. Wàá ríran, mo mọ̀ pé òun máa bá kú, wàá gbà. Wàá gbà.
Síkírá.
Ní ọdún 2018, ó gba àmì ẹ̀yẹ ìdánimọ̀ Prestigious Movie Matriarch Award ní City People Awards. Ní ọdún 2019, ó ṣe àgbéjáde fíìmù tí àkọlé rẹ̀ ń jẹ́ Òkú Àná. Ó tún kópa nínú àwọn sinimá bíi Aláàmù ní ọdún 2018, Àgbèrè ní ọdún 2017 àti Síjúwadé ní ọdún 2017 bákan náà. Modúpẹ́ Johnson tá a mọ̀ sí Fàlíwèrèpè, ó ti ṣe iṣẹ́ pọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òṣèrékùnrin àti òṣèrébìnrin bíi Fẹ́mi Adébáyọ̀, Ládi Fọlárìn, Àìná Gold, Jaiye Kútì, Adékọ́lá Tìjání, Kúnlé Afọláyan, Muka Ray, Razak Ọláyíwọlá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká olókìkí lápá àti Nollywood Yorùbá. Ká má wàá fọ̀rọ̀ gùn, Modúpẹ́ Johnson tá a mọ̀ sí Fàlíwèrèpè, ó ti kópa tó jọjú ní apá ti Nollywood Yorùbá látìgbà tó ti bẹ̀rẹ̀ eré sinimá yìí títí di ìsinyìí. Tó kò ní jù báyìí lọ fún tòní. Ẹ tún pàdé mi ní dédé àsìkò yìí kan náà lọ́jọ́ 8, níbi tá a tún ti máa mú àwọn ọ̀jìnì ìlúmọ̀ọ́ká amúlùúdùn tí wọ́n ti lààmìlaaka nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò yìí. Orúkọ tèmi ni Fúnmiláyọ̀ Adétitún, ẹ sì lè pè mí ní Fúnmi Crown. Ẹ tẹ̀lé mi lórí Instagram @funmi_crown, ìyẹn crown pẹ̀lú ẹni méjì. Ẹ ṣeun tẹ̀ ń gbọ́ wa o.